Ẹ máa ju comment, ẹ máa jù ú. Tí Auto Bola bá ń purọ́ àjálẹ̀ mú àwọn èèyàn, ta ló lè ever believe pé olórí burúkú awáyé má ṣe rere onípalóbò ó ti ní àjálẹ̀ tó kó àwọn ọmọ sí, tó ń pa àwọn ọmọ yẹn kó debunk ẹ̀? Títí Ọlá Onípẹ̀kun, I will block you. If you come here and press leave them, I will fucking block you. Block you. It's you that they turn to mad person. It's you that they turn to mad person because you don't have brain of yourself. If you have brain, you will know that this fight is not for me alone. It's for Yoruba community as a whole. If your brain is functioning, you will know this fight is not for me alone. If these people continue this way, before election, do you know there can be war within Yoruba community? Not them aṣára wọn pa. Because àwọn olórí burúkú yìí ti lọ gbowó lọ́wọ́ àwọn elédè míì. It's you that you are mad now. It's you that you don't have brain. If you have brain, you will know that what I'm doing, nǹkan tó yẹ kán gbé owó ńlá fún mi ni. If not for Ọlọ́run tó rán mi wá, wọ́n ṣe ń bá orí burúkú yẹn lọ, ẹ kàn rí pé ojú yín kọ́ náà ṣe ṣe Lekki toll gate. Ẹ wo àwọn ọmọ tí wọ́n lọ sí ọjọ́ ìlẹ̀ ti pè ya wọn, ọjọ́ ìlẹ̀ ti fún àwọn ìyá wọn lówó. Ṣé bí èèyàn kan ló instigate ẹ̀? Àbáwọn olórí burúkú yìí kọ́ ló wá purọ́ fẹ́mi àti yín pé Tinubu ló ní Oriental? Dọ́ àwa mọ̀ pé Tinubu kọ́ ló ní Oriental o. Gbogbo business tó máa sọ pé Tinubu ló ní òun kọ́ o. Àwọn Chinese ló ní Oriental tí wọn ò ní connection rárá pẹ̀lú Tinubu rárá. Toll gate tí wọ́n ń gbowó ẹ̀, àwọn òyìnbó yẹn ló wá ṣe ọ̀nà fún wa. Wọ́n dẹ̀ sign agreement pẹ̀lú government pé àwọn máa gbowó toll gate yẹn for certain year, òun náà máa fi ṣe owó road yẹn. That toll gate money doesn't go to anybody's pocket. It goes back to àwọn òyìnbó tó ṣe road yẹn. The fight is to liberate the Yorubas honestly. Wọn ò tí ì fẹ́ má dá wọn lóhùn jàre. Ẹgbọ́n nǹkan tó lórí burúkú yẹn sọ. Ń bọ̀. Ẹgbọ́n nǹkan tó lórí burúkú yìí sọ. Ń bọ̀. Àwèrè kan sọ nǹkan kan. Ṣẹgbọ́n nǹkan tó lórí burúkú yìí sọ. Ó ní, "Please, for God's sake of Almighty Allah, stop replying these people. If you do so, after like a month, they will Ogun ló máa pa ẹ́." Olúbùnmi Aboríṣàdé. Wàá fojú sunkún gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Gbogbo ìṣẹ̀dá tó wà nínú Olúbùnmi Aboríṣàdé yẹn, kó o bí gba ọmọ, ọwọ́ ẹ̀ ló máa fi sin gbogbo wọn, tó dẹ̀ máa fojú sunkún wọn. Pó títọ́ bá balẹ̀ kò tún padà sẹ́nu mọ́. Aboríṣàdé, gbogbo ìṣẹ̀dá tó wà behind ẹ̀, kó o bí gba ọmọ, ọwọ́ ẹ̀ ló máa fi sin gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. We should leave them. After one month, they will keep quiet. Ogun ló máa pa ẹ́. Ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ comment yẹn. So láti 2019 di 2022 kí n tó wá fèsì wọn padà, why tí wọ́n ṣe keep quiet? Why tí ẹni tó ń ṣiṣẹ́ tó ń gbé ní Nàìjíríà ṣe máa keep quiet fún ọ̀lẹ olórí burúkú apurọ́mọ́ni jẹun tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́? Did you think before you talk? Ogun ló máa pa ẹ́, wàá fi ọwọ́ gbé ọmọ sin. Pé sọ pé kí n keep quiet fún wọn yẹn. O ò ní tó báyìí tí ì bí o, tó bá gbọ́ pọ́rọ́ òjò ló bọ́, o ò ní bá wọn bímọ láyé. Kó o ti bí, ìwọ ló máa fọwọ́ gbé wọn sìn. Ẹ̀yin olórí burúkú olòṣì ọ̀bàyéjẹ́, I should keep quiet for them. After one month, all of them will keep quiet. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn? Wọn kọ́ mi bẹ́ẹ̀ nílùú Ègùn tí mo ti wá. Ègùn ò kì í tọ́jà, àmọ́ tó bá ti bẹ̀rẹ̀ ìjà, is fight to finish. Ẹni tí ò wá fún mi, ṣé mo wá fún? Ẹni tí ò wá fún mi, ṣé mo wá fún? Bóyá olórí burúkú ẹ aláyé bàjẹ́ ẹ tó ò ní bá wa ṣe December ọdún yìí, ìwọ ìṣẹ̀dá tó kò ní ṣe December ọdún yìí. Ikú gbóná ló ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́.
O ò ní ṣe December ọdún yìí. O ò sí láyé ńgbà tó ń ṣe part 1 to 1 billion. O kú ní 2-3 months ago tí mò ń sọ pé, ah, ẹjọ́ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí o, ẹ má jẹ́ kó ní ṣe pẹ̀lẹ́ni tẹ́ ń gbèjà o. Ó wá ní pé blocking eré o. Ó wá ní pé ẹ Lizzy, ẹ if you stop after one month, wàá stop, ẹ̀mí á stop, gbogbo ọmọ á stop, àdàbí tó bá lè fara gba ṣó Esabod ẹyọ kan lórí irọ́ tí ò sí òtítọ́ níbẹ̀. Olórí burúkú awáyé má ṣe rere yín. Ńgbà tí mò ń fún Esabod lówó àtúgbọ́n àwọn tó pàṣẹ fún mi pé kí n lọ máa fún lówó, bóyá ìyáláyé ẹ wà ń bẹ̀. Ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀ràn kíran, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin olórí burúkú, ẹni òfò, ẹni èpè, ẹ̀yin ẹni tí wọ́n bá tà kan fi ràtùpà kan tẹ́lẹ̀yìn ọmọ àjítọ́nà wò, ẹni tó ń ṣiṣẹ́ tí kò dá sí ọ̀rọ̀ yín, tí kò tú àṣírí fámìlì tiyín, tí kò sọ nǹkan kan pa fámìlì yín, òun ni kò dákẹ́. Fáwọn tí ò ṣiṣẹ́ tó jẹ́ pé tán bá purọ́ mọ́ ba, kán purọ́ mọ́ jòyè, kán purọ́ mọ́ lóṣèlú, wọn ò lè jẹun. Àwọn yẹn ni kó máa sọ̀rọ̀ lọ. Ẹ máa ṣorí burúkú kẹ́yìn ayé yín. Ní mọ́tà, who are you talking to? Jẹ́ kí n mọ̀ kí n tó gbá yẹn blocking o. Àbó máa gbọ́ gbogbo àwọn ogun tẹ máa ń lò yẹn, àti kọjá ẹ̀, àti kọjá ẹ̀, ojú wa ti là. Ojú wa ti là. Tí ò bá sípá wáyé má ṣe rere nìyí, kẹ́ ẹ sọ fẹ́ni tí kò ṣẹ̀, tí kò rò pé kó dákẹ́. After one month wọ́n á dákẹ́. Wọ́n dákẹ́ ní 2019, àbọ̀n dákẹ́ ní 2020, àbọ̀n dákẹ́ ní 2021. Kí n dákẹ́ kán tún ríbi lọ gbé ẹlòmíì wá. Gbogbo yín pátá tẹ́ ń ṣiṣẹ́ ibi yìí àti ẹ̀yin tẹ́ ń sọ̀pọ̀tì wọn, gbogbo yín pátá lẹ máa gbọ́mọ sí, lẹ máa fojú sunkún ọmọ lágbára ìṣẹ̀dá ìyá àti bàbá mi. Gbogbo yín pátá lẹ máa gbọ́mọ sí. Ọmọ aráyé ò ní kí n kú oríire lórí àwọn ọmọ yín, torí ìkà olórí burúkú ọ̀bàyéjẹ́ nìyí. Bèbí ti ṣẹ́jú àti gbọ́n ká dákẹ́. Ṣerú èèyàn tẹ ní ká dákẹ́ fún rèé? Àbí ẹ̀yin náà, ẹ̀yin lẹ máa dákẹ́ bẹ́ẹ̀ sábọ̀dù ṣe sólà kọ́ bí yín á dákẹ́. Ọmọ́wùnmí, ẹ dá comment bolẹ̀, comment yẹn gangan ló dájú. Ẹ dá comment bolẹ̀. Bèbí ti ṣẹ́jú. Ẹ ráwọn cut and join kínní wọn. Kí n dákẹ́ kán ríbi tún lọ mú Tinubu kán pa, kán mú Wàsíù Àyìndé kán pa. Àbí ẹ rí pọ́n tí ń yí wọ́n mọ́ Wàsíù Àyìndé ni? Ìgbẹ́ẹ̀dájí ti ní ẹ tí ò bá sí nǹkan tálàájì Wàsíù ṣe fọ́tò Bọ́lá, Auto Bọ́lá ò ní sọ̀rọ̀. Wọ́n tún ti fẹ́ yíwọ́ mọ́ Wàsíù Àyìndé nìyẹn. Àwọn olórí burúkú ẹ̀dá, àwọn olè. Ẹ̀yin olórí burúkú tẹ̀ kí n ṣàbíamọ, mi ò rí rí. Ẹni story yín, ẹni gbèsè ayé yín, ẹni family yín, gbogbo yín lẹni terrible story. Ẹ dẹ̀ jáde torí pé ẹ lè ṣiṣẹ́. Ọlọ́run ló máa bá ti ń jẹ́ tọmọtọmọ yín. Abẹ́ máa gbọ́ ẹ keep quiet for them. If you keep quiet, ẹ like how after one month they too will keep quiet. Abẹ́ máa gbọ́. Abẹ́ gbà wá.
Lọ́dún yìí gan pé mo ti ṣe show 200.
Ẹ máa gbọ́, lọ́dún yìí gan òun ò rò pé òun tí ì ṣe show 200. Ẹ máa wo lórí burúkú yìí, á jáde láàárọ̀, á jáde lọ́sàn-án, á jáde lálẹ́. Tí àwọn ọmọ mi Adébímpé bá wà níbi iṣẹ́ nursing, olórí burúkú yìí wà níbi tó ń ba lọ́ba lọ́ba jẹ́ àti níjòyè níjòyè. Olórí burúkú kan sọ pé mi ò jáde fún ọmọ mi Adébímpé. Ìgbẹ́ ẹ̀dájí àti olórí burúkú tó kó audio fún mọ́mí Adébímpé, kí lẹ ti rí sọ sí? Ẹ rò pé mi ò gbọ́n ni? Èmi nílàkàyè gbọ́n, èmi gbọ́n. Sórí tó bá jẹ́ alágbára ẹ̀dá.
Tó bá jẹ́ alágbára, tó bá fẹ́ keep agbára ẹ̀, gbogbo ìjà kan ló máa jà, gbogbo ọ̀rọ̀ kan ló máa sọ, gbogbo ìwà kan ló máa wù. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé wàá fi sílẹ̀, ọ̀tọ̀ níbi tó máa lọ. Nígbà tẹ́ bá ní kí n bá mọ́mí Adébímpé jà, ẹni tó lọ kó audio fún mọ́mí Adébímpé ńkọ́? Àbí mọ́mí Adébímpé mọ̀ mí? Ṣọ́mọ làtí wọ́n bá wa gbérí, ṣọ́mọ kankan pa wa. Ìgbà tẹ́ bá ní kí n bá mọ́mí Adébímpé, ṣé mọ́mí Adébímpé wá fún mi? Ṣé ìyá Adébímpé wá fún mi? Ìyá ẹ wá fún mi? Ẹ má gbàgbé pé inú gbogbo àwọn tó ṣe ṣó fún wa pátá tó bú wa, ìyá ẹ ló kọ́kọ́ yẹ̀yìn padà, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún wa. Àbí ìyá ẹ kọ́? Ìyá yẹn was the first person tó kọ́kọ́ turn back, tó bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún wa. Ó dẹ̀ ṣe segment àdúrà yẹn bí ọ̀nà méjì àbí mẹ́ta. Ó ṣe tèmi lọ́tọ̀, ó ṣe ti Mr. Lawal lọ́tọ̀, ó tún ṣe tàwọn ọmọ lọ́tọ̀. Did she come back for me? No. Ẹni tó record voice ẹni tí kò ṣe, tí kò ró, tó dẹ̀ gbé lọ ń kọ́. Òkìkí ojú ti ọ̀tá, èpè ò kì í ṣe titi yín. Anybody ló lè ṣe pè. Ẹ mọyì èpè tán máa ń ṣẹ́. Ìgbà tépè ò bá ṣe, tépè ò bá jẹ́ èmi. Did I offend Onípalóbò? Ẹ wá dúró show tó ti ṣe fún mi, ó tún ṣe fún mi, ó ṣe show fún mi ní last week, upper week. Tó bá ṣe show fún wa o, á bú mi. Ẹ rántí ijọ́ kan tí mo ní tí káwọn èèyàn kan bẹ̀rẹ̀ business pẹ̀lú any amount. Ẹ mọ èpè tó gbé àwọn ọmọ ẹ̀ṣẹ́ ni. Ẹ mọ bí Auto Bola ṣe ṣẹ́ èpè fún àwọn ọmọ rẹ̀. Auto Bola ṣẹ́ dẹ́ndé èpè fún àwọn ọmọ rẹ̀ láì ṣe àwọn ọmọ mi. Mo dẹ̀ dákẹ́, mò ń wo mi ìsàn kankan. Mo dákẹ́, mi ìsàn kankan. Lẹ́yìn yẹn ló tún ṣàdúrà fún mi. Kí ni mo ṣe fún? Èmi náà ṣàdúrà fún. Ó ṣàdúrà fún àwọn ọmọ mi, mo ṣàdúrà fún àwọn ọmọ ẹ̀. Olórí burúkú wá ní ẹ wọ́n sọ̀rọ̀ ẹ fraud méjì kémi wá dáhùn sí. Aláyé bàjẹ́ Auto Bola, ó rò pé ó jọ̀gbà kan tẹ máa parọ́ mọ́ wa. Ẹ lè purọ́ mọ́, ẹ lọ wáṣẹ́ ṣe. Tẹ bá fẹ́ blog, blog about the country tó wà. Bọ́lá Ajíbádé, thank you. Blog about ìlú tó wà. You can't stay in abroad kò ní pálí ìlú òyìnbó kó Bọ́lá ò tiẹ̀ tí ní pálí náà bọ̀, ìyẹn ò kàn wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé pálí British, gbogbo ẹ̀ dání. Ẹ blog ìlú tẹ, you can't, ẹ lè máa instigate ìjà ń bí. Kò sáyè blog tó tẹ bá jáde fẹ́ anybody. Kò tí ayé ti gbogbo ẹ̀yin tẹ́ ti já, ẹ pàtẹ́ fúnra yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ ń ṣépè fún wọn níbi tó ti ṣe cut and join, ẹ pàtẹ́ fúnra yín. You are a winner. You are a winner. Ó yẹ pàtẹ́ fúnra yín. Ẹ pàtẹ́ fúnra yín. Ẹ já.